Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tàjọ máa kíra wájú ọ̀gbẹ̀dà kíámọ̀ nígbà tí òjíṣẹ́ ńlá wa Muhammadu Akẹ́yìndé gbẹ̀gbọ̀n, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Àmínà, ọkọ Khadija, ọkọ ọmọ 6 years old Aisha, tó bá fi wá sílẹ̀ síbi bí ìjà sọ̀rọ̀, tó bá wá jàpá tí èèmà àti ẹ̀ tá wá bẹ̀rẹ̀ sí pa ìdà ìdà, tá wá bẹ̀rẹ̀ sí ṣe bálabàla bí kò mọ inú òjò, tá wá bẹ̀rẹ̀ sí ké, tá wá bẹ̀rẹ̀ sí fold, tá à ń wá emotional, tá à ń ká, tá wá ń sá pamọ́, àwa ríbi sá pamọ́ sí. Àwọn màlẹ́kà wá ń fi irin gbóná wá fi ń lù wá nílùkulù. Wọ́n ní ìgbájúgbàmú ló ń lo kẹ́ríkẹ́rí. Àwọn màlẹ́kà wá fi irin gbóná wá fi ń lù wá. Wọ́n ní kíni? Òdìkùlù wá bí sálámìn àmì ní iná, òdìkùlù wá bí sálámìn àmì ní pé ká máa kú díwúlù sínú náà. Tọ́ba ní dòkòlù wọlé ló ń jẹ́ bẹ́ẹ̀, wọnú bẹ̀, wọnú bẹ̀ gangan, wojú bẹ̀ gangan. Wọ́n máa pa wá láṣẹ pé ká máa wojú bẹ̀ gangan. Yín àwọn wo? Èmi àti ẹ tá a fi òjíṣẹ́ wálẹ̀ ńlẹ̀ káàrọ̀ òjíire tá a tẹ̀lé, táwa lọ fònà gà ò, tá a lọ tò sẹ́yìn òjíṣẹ́ olójíṣẹ́ nílẹ̀ Kùrẹ́ṣí ní Mọ́kà ní dẹ́sàtì lọ́hùn, tá a fònà gà ò, tá a lọ tò sí ẹ̀yìn òjíṣẹ́ Ísírẹ́lì tó jẹ́ Jésù lọ́hùn, tá a fònà gà ò, tá a lọ tò sẹ́yìn òjíṣẹ́ Ísírẹ́lì tó jẹ́ Mósè lọ́hùn, wọ́n máa sọ pé ẹ̀yin lẹni àánú, ẹ̀yin lẹni òfò, ẹ̀yin lẹni àdánù, ẹ̀yin lẹni ègún, ẹ̀yin lẹni ègbé ní àyájọ́ èní, ẹ̀yin tẹ́ wà ní hòhò. Torí gbogbo àwọn yòókù wọ́n ní very special costume tó ń wọ̀ tó fi dá wọn mọ̀ pé àwọn ọmọlẹ́yìn Èṣù lélẹ́yìí, àwọn ọmọlẹ́yìn Ṣàngó lélẹ́yìí, àwọn tó Bàtálá lélẹ́yìí, àwọn tó Ògún lélẹ́yìí, àwọn tó Balúayé lélẹ́yìí, àwọn tó Balùfọ̀n lélẹ́yìí, àwọn Ògbóni lélẹ́yìí, àwọn Ìyàmí Ẹlẹ́yẹ lélẹ́yìí, àwọn tó tẹ̀lé Muhammadu tó jẹ́ ìran Kùrẹ́ṣì títí wọn lélẹ́yìí. Àwọn obìnrin wọn wà máa wọ dúdú, wọ́n wá dàbí gúnugún, ìyẹn àwọn obìnrin Kùrẹ́ṣì o tó jẹ́ Lárúbáwá. Àwọn ọkùnrin wọn, wọ́n wà múra báwọn Lárúbáwá ṣe múra pẹ̀lú jàlámí, àwọn dọ̀ọ̀rọ̀ yẹn wọ́n wọ̀. Àmọ́ àwọn ọmọlẹ́yìn Jésù tó jẹ́ ọmọ Ísírẹ́lì, wọ́n láṣọ tó ń wọ̀. Ọmọlẹ́yìn Mósè náà láṣọ tiwọn tó rẹwà, tó fáyìn. Àwa ta lọ tò sẹ́yìn òjíṣẹ́ olójíṣẹ́, àwa wà ní òwò, ẹpọ̀n wa wá ń mì bí ẹpọ̀n àgbò. Gbogbo wọn ní gbogbo ìkànnà tá a ti gé látọdún tó ti bí wa, gbogbo wà padà sí wa lọ́wọ́. Ẹ gbogbo irun tá a ti gẹ̀, irun mú, irun àgbọ̀n, irun òbò, irun ẹpọ̀n tá a ti fá, gbogbo ẹ̀ máa wá ṣe kí ló máa padà sí abẹ́ wa àtòrí wa àti gbogbo ibi tí irun bá wà lára. Imagine bí irun ṣe máa pọ̀ ní òbò àwọn obìnrin tó. Allah náà wá sọ pé òun máa na ẹpọ̀n òun 6 feet yẹn, òun máa na sóbò àwọn obìnrin níjọ́ gbé dàlẹ́kẹ̀ àwọn àgàgà àwọn obìnrin Iswadu ẹ̀ pé King Solomon nínú Book of Solomon àbí Song of Solomon ni ó ṣàlàyé bóbìnrin dúdú ṣe rẹwà tó. Ẹ o, àwọn Iswad yẹn ni Allah nífẹ̀ẹ́ sí jù. Wọ́n mọ̀ pé òbò Iswad máa ń nípọn, òbò pẹlẹbẹ làwọn òyìnbó máa ń ní, òbò wọn máa ń rá mọ́tàn wọn ni. Àmọ́ àwọn Iswad, àwọn obìnrin tiwa, òbò wọn máa ń ṣú, ó máa ń yọ bọ́ńdú. Ẹ àwọn òbò tó yọ bọ́ńdú yẹn ni Allah láìka. Allah wa máa na ẹpọ̀n sí àwọn Iswad nítorí pé irun òbò wà dúró gọmúgọmù níjọ́ gbẹ̀ndàlẹ̀kíámọ̀. Ojú alákòǹgbà yẹn á wá ràn mọ́ àwọn obìnrin wa. Ìyàwó tí wọ́n máa Allah wa máa dóyàwó tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ yóò wá máa tó three sum, seven sum, 37 sum, 30 sum lórí ìyàwó tiẹ̀. Alánú fún wa ní ti pẹ́pẹ́yẹ. Ṣé ìwọ tó tẹ̀ ń bẹ̀rù pé kó má wọná torí òwò ló máa wà, wàá máa dọwọ́ bẹ pọ̀n báyìí? Àwọn màlẹ́kà wa máa sọ pé ẹ̀yin ẹni òfò lélẹ́yìí ẹ̀ níbi tẹ́ ẹ tò sí ẹ bẹ́ẹ̀ ṣe wà ní òwò. Ojú máa tì máa tiẹ̀, a máa fẹ́ korí bọnú ara wa torí àwọn yòókù wà nínú aṣọ, àwa wà ní òwò. Ṣẹ́ mọ́ tí èèyàn bá téèyàn bá gbé náà wọ̀bì kan lójijì, ibi tó jó kùkùn tí aáyán wá pọ̀ ńbẹ̀, bóyá òkúta kan lèèyàn gbé sókè, téèyàn bá yán bẹ́ẹ̀ rẹpẹtẹ, ṣe mọ́ tí ìmọ́lẹ̀ bá ti ṣe tí àwọn aáyán yẹn ṣe máa ń wà bí ságbà yẹn o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lè máa tiẹ̀ àtàwọn ìdílé ẹ̀ tẹ̀rọ náà lẹ́tẹ̀ lọ gbanugbó yẹn ẹ ò bẹ́ẹ̀ gẹ́lẹ́ la ṣe máa ṣe ń jọ̀gbẹ̀dà kí á mọ̀, nítorí pé kí ni àwọn èèyàn láṣọ lára, ara táwọn máa balẹ̀. Ìbá àti ẹ torí pé wọ́n tàn mọ́lẹ̀ sí wa, àwa wà ní òwò, àwa ní gẹ̀ẹ́tì ara wa, a máa ṣe kolobá kolobá káàkiri, a máa sá kiri bí aáyán yẹn. Ẹ ò, àwọn màlẹ́kà máa lé wa, a máa lé wa ń lékulé wọnú náà, irin gbóná máa fi lù wá. Ibi tí wọ́n ti ń bẹ̀rù pé kí màlẹ́kà má gbé ní gbóná lé ẹ lórí, tó wá máa fò báyìí, inú náà ló máa fò sí, torí pé alàgbà ló gbóná lọ́tún, alàgbà ló gbóná lósì, ní ìsà iwájú, alàgbà ló gbóná ẹ̀yìn, alàgbà ló gbóná. Bí ìjà sí rọ́ọ̀tì ti ń rín látòrí ibi tá a wà lọ síbi tí Muhammadu gbé Ferrari tó jápa lọ, tó wá wà lẹ́nu ọ̀nà àlùjọ́nà wọn àti àwọn ìyàwó ẹ̀yẹn tó ń mẹ́rì, tó ń fún àwọn ọmọ Kùrẹ́ṣì ní gate pass láti wọnú àlùjọ́nà. Bíríìjì yẹn ti ń rí wá dàbí abẹ́rẹ́. Ó wá kú bí èmi àti ẹ ṣe wá fẹ́ kọjá lórí bíríìjì. Ìgbà tá tó wá ń wò pé tá tó wá wo bíríìjì yẹn lọ sàkùn, làbá tó rí àwọn acacia tree rẹpẹtẹ lórí bíríìjì. Acacia tree kò ń léwé ẹ̀gún, ló máa ń ní àwọn ẹ̀gún orí igi kankan, 6 feet ní. Ìjọba àlàyé fẹ́ kọjá lórí bíríìjì tó dàbí abẹ́rẹ́ tí àwọn igi àbàǹdẹ̀ wá wà lórí ẹ̀. Báwo la ṣe fẹ́ kọjá? No way.
Ibẹ̀ ni àwọn màlẹ́kà ti máa lé wa ń lè kù lé wọnú náà. Tábà wá dísàlẹ̀ inú náà òun táwa ń ju aláǹtá látòkè ó lọ ìsàlẹ̀, àwọn máa wọ́gì ara wa nísàlẹ̀ náà pé àsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. Àwọn la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ Èdùmàrè, a máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni ọgbọ́n pa ò tó nǹkan, ẹni àìgbọ́n pa òun ló pọ̀ jù. Ó ní inú rẹ̀ ń kọ́, wọ́n ní Ọlọ́run ló ń kó yọ. Mo tó wá fẹ́ bi yín, tí a bá gún ata lódó, tá a lọ ata lọ́lọ́, ṣé ìwà ata lè fata lẹ̀? Kò dẹ̀ sí bí ẹ ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rùgbẹ́, kò sọ́gbọ́n tẹ fẹ́ dá sí i. Tí ọwọ́ ẹni ò bá tí tẹ ikú dà ńkọ́, ǹjẹ́ ṣé a lè béèrè ikú bàbá ẹni? Tí ìtumọ̀ àwọn òwe yìí bá yé yín dáadáa, ìyẹn ni nǹkan tí mo fẹ́ sọ lénìí ṣe fi máa wọ̀ yín létí. Ṣe rí ẹ̀yin Gen Z yìí tí ẹ mọ̀ ju kẹ́ máa gbólóṣó ṣe yahoo, máa lélẹ́kùlé bí iPhone kiri, àánú yín ló ṣe mí jù, nítorí generation yín ló gọ̀ jù. Àmọ́ torí pé ẹ rò pé ẹ mọ̀ nípa kọ̀ǹpútà yẹn, pé ẹ ti gbọ́n tán, gbogbo nǹkan lẹ ti mọ̀ bí àlá ẹ, ẹ̀yin Gen Z, ẹ̀yin lẹ máa lùsì jù láyé àtọ̀run. Ṣèbí ẹ̀yin Gen Z tẹ́lẹ̀ gbọ́n ní bíi fáìmọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ yìí, generation yìí ni wọ́n ń dó àwọn ìyàwó yín jù nídòkúdò. Ẹ àwọn ìyàwó yín yẹn tí àwọn èèyàn ń kẹ́pọ̀n síbò wọn yẹn, tó ń fápọ̀n sí yẹn o, olóṣó náà fẹ̀kàn ni wọ́n tẹ̀tẹ́lẹ̀. Àmọ́ nítorí pé ẹ̀yin Gen Z ẹ gọ̀, ojú tí ẹ kẹ́ ẹ fi máa ríran òun lẹ fi ń tẹ̀lẹ̀, kò jẹ́ kẹ́ ẹ ríran rí pé ayé yín ti ń ta pa ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ àlè lẹ́ ń tọ́. Ẹ jẹ́ kí n tó pa yín lẹ́rìn. Generation ti tàwa yìí, òun ló tún ń ṣe kí ló tún ń fápọ̀n sí àwọn ìyàwó yín, àgàgà àwọn ẹgbẹ̀rún kan bíi Taofik Akéwùgbà Pàǹdà, Akéwùgbà Góòdù, ọmọ bàbá Akéwùgbẹ̀rú, Sharafadeen Gbadebo Rájí, ọmọ ọ̀tá tọ́ọ̀gì elétè wúwú tó máa ń rán mú sọ̀rọ̀ yẹn, àti bírú àwọn Muyideen Ìmáàmù Ọ̀fà oníkù tí kún ẹyọ gbẹndu bíi ikùn ẹni tó dé kún aṣọ́kọ̀ yẹn, àti kòjọ àáfà kòjọ babaláwo lápá tínrín, Faruku Kìjìpá olójú màálù 16 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń dó àwọn ìyàwó yín yẹn nìyẹn. Ẹ̀yin Gen Z ni mò ń bá sọ̀rọ̀. Ìwọ náà kàn imagine irú àwọn àgbàlagbà òfò ẹlẹ́nu rúnrún, àwọn oníranù, àwọn onídọ̀tí yẹn, ó ń gbẹ́pọ̀n sóbò ìyàwó tiẹ̀, tó jẹ́ pé ìyàwó yìí ni wọ́n risk gbogbo freedom ẹ fún o láti máa lọ ṣe yahoo, láti máa lu òyìnbó ní jìbìtì, nítorí pé ìwọ fẹ́ tọ́jú ìyàwó tiẹ̀ pé kó lè wà òkè, kó jẹ́ pé òun ló máa fáyìn jù láàrin ẹgbẹ́. Wà wá lọ Turkey, wà máa lọ ṣe yahoo ní Turkey, wà máa risk life ara yìí, gbogbo change tó rí o sáré tẹ́wọ́ sílé fún ìyàwó ẹ̀ kí ìyàwó tiẹ̀ lè bá rí ẹ bí ọkọ gidi. Ṣé ìyàwó tiẹ̀ tó jẹ́ pé olóṣó tàwa ni wọ́n ní pé ìyàwó èèyàn kan ọ̀ṣọ́ mú ẹlòmíì ní ìyàwó tiẹ̀ wá jọ̀ṣọ́ mú fáwọn ẹgbẹ̀rún kan, àwọn ẹgbẹ̀rún kan irú àwọn ìbírú èmi mọ̀kádà mọ́ alímọ̀kọ́ mọ́lé oníwàásí àgbáyé bàbá yín dáadáa ló tó wá ń ká tán ìyàwó tiẹ̀ sókè tó ń fápọ̀n sí ní gidigidi. Ìwọ ọ̀dẹ ara ẹ náà tó wá máa pè ìyàwó ẹ̀, wá máa sáré pé fídíò kọ, nítorí pé ara náà ń fún ọ náà pé òwò náà ti wulẹ̀ mọ́rú ìyàwó tó fẹ́, ọmọ orírìn ni. So ọkàn tiwọn náà ò balẹ̀ níbi tó wà, ọkàn ò balẹ̀ lórí iṣẹ́ tó ń ṣe, ọkàn ò balẹ̀ lórí ìntò wa ń kó owó yẹn lé lórí owó risk ìgbésí ayé tọkàn ò fi balẹ̀ yẹn, ibi tó wá ń kó sí náà ọkàn ò tún balẹ̀. Ṣé ò rí pé ayé òfò, ayé ìranù, ayé àdánù ló wáyé? Wàá máa bẹ, wàá máa ìṣẹ́jú ìṣẹ́jú, wàá máa fàfà gbogbo nǹkan. Àfa ìsáré bá mi wò ṣọlọ́pọ̀ ni mo mi lé ní, àfa ìsáré bá mi wò lé ní, ṣé client máa sanwó? Àfa ìbá mi wò lé ní, ṣé kò tí bá gbowó lọ client lé, ṣé kò ní lẹ́yìn? Ìwọ náà wo gbèsè ayé ẹ, ṣe bí ó yẹ kí ọmọkùnrin gbé gbèsè ayé ẹ kí ó rọrùn fún ni? Ṣé ìrọ̀rùn ní ìgbésí ayé tó ń gbé? Ìwọ lójú tiẹ̀, ọkọ gidi ní ẹ̀ mo máa fẹ́ fún ẹ l'assignment kan lókì, má fùyàwó ẹ̀ lára o. Tẹ bá ti yọ ń dọ̀wẹ́kẹ̀ níbi tí ọ̀rọ̀ bá ti jọ pa yín pọ̀, tẹ bá jọ gbé tán léra nínú ilé bíi gala, ẹ gbé tán léra yín, tẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ ṣọwọ́ kan, ọwọ́ kejì, ọwọ́ kẹta, wọ́n wá béèrè ṣàìstáìbì lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ah, wípé o fẹ́ kí ọmọ ọkùnrin kó dàbí àbí kí ọmọ obìnrin yẹn kó fẹ́ràn ọkùnrin tó dàbí tiẹ̀. Ẹ ò kó wá gbọ́ èsì tí ìyàwó ẹ̀ máa tó máa fọ̀ jáde lẹ́nu. Ìgbà yẹn ló máa mọ̀ pé o ti forí jóná tipẹ́, o kò tí gbóòórùn ara ẹni. Wà wá ṣẹ̀bẹ̀rẹ̀ sí gbóòórùn ara ẹni sìn, wà wá rí bó ṣe ń rùn bí òkété sísun. Ẹ ò ẹ̀yin òpònú játijàti, ìwọ ló ń lu jìbìtì òfin tọ́jú ìyàwó àtọmọ. Ṣé o rò pé ìyàwó ẹ máa fojú gidi wò ẹni? Kò lè rí ẹ bọ́kọ gidi láéláé. Kí ló tí wò ó sọ fáwọn ọmọ ẹ iṣẹ́ tó ń ṣe pé ìyàwó ló ń ṣe? Kí ló tó ẹ pé wọ́n náà ń pariwo pé clearing and forward ló ń ṣe? Ìwọ ò ṣe sọ fáwọn ọmọ ẹ pọ́nbélé pé òun lo òyìnbó ní jìbìtì ni? Ẹ̀rí ọkàn dẹ̀ ń sọ fún ẹ pé ìwọ go ń ṣọkùnrin rere, àmọ́ ẹ̀yin èèyàn ẹ láìkẹ́ máa deceive ara yín. Ọlọ́pàá wàá mú ọ, tọ́lọ́pàá bá mú ọ, wọ́n wàá fà ọ lé EFCC lọ́wọ́. EFCC ó wàá ṣe gbèsè ayé báṣabàṣa ìyàwó àtọmọ ẹ fún ìyàwó wa di ìyàwó níyàwó yóò, torí yóò máa nídìí help. Ọ̀lẹ́wulẹ̀ níyàwó tó fẹ́, kò lè ṣiṣẹ́. Ẹ máa rí àwọn obìnrin tó lápá aṣẹ́ ńlẹ̀ ẹ̀ nífẹ̀ẹ́ wọn, àwọn èèyàn pọ́ọ̀ṣì lójú yín. Ẹ máa kó kọlà, ẹ máa kó kúrú, Ẹ máa wò pé ẹsẹ̀ street, ẹ máa wò pé kò fine púpọ̀. Wàá wá lọ fẹ́ slay queen ẹ ò, àwọn ọmọ timeline gẹ̀, wàá lọ fẹ́ yẹn, wàá wá fowó tàn yẹn, wàá fowó attract, wàá fowó fẹ́ kí apá ò tí ń lọ ẹ̀wọ̀n tàìlẹ̀ ẹ̀wọ̀n báyìí. Kódà látòrí ọ́fíìsì EFCC tí ìyàwó ẹ olóṣù yẹn ti wá ń wú ẹ, PRO ẹ àbí kí ló ń pè àwọn tó IPO ẹ tó wà ní ìcháàjì case ẹ ní ọ̀dọ̀ àwọn EFCC yẹn wọ ẹ. Ìyàwó tiẹ̀ tó jólóṣù yẹn yóò wà máa rèdí wá wá wò wọ́ ní ọ́fíìsì EFCC. IPO tó wà ní ìcháàjì case ẹ yóò bẹ̀rẹ̀ sí dóyàwó tiẹ̀ níbi tí ìyàwó tiẹ̀ ti lọ bá IPO lóòótẹ́, tí ìyàwó tiẹ̀ ti yọ̀dí bí ó dẹ̀ máa látàn bí ìtàn gàlà báyìí sókè ni. Èmi like style yẹn púpọ̀ jù, style pé kóbìnrin ṣe tán yẹn, màá wá gbé pillow sí ní abẹ́, màá wá jáde, màá wá já kìdí ẹ̀ sókè dáadáa, màá máa tẹpọ̀n bọ́ dé sálẹ̀ yẹn bígbà tí èèyàn ń tí ọ̀pá bọ̀ nù sàlẹ̀, màá máa tọ̀pá bọ̀ báyìí, màá máa wo bókó mi ṣe ń wọlé, bó ṣe ń jáde báyìí. Ẹ wà gàgà kó jẹ́ pé òbò tó máa ń yọ̀ balabala bíi láyẹn pé àwọn ọmọ obìnrin kan wà tẹ́ pé wọ́n máa ń wet ṣìnṣìnṣìn bí ẹmọ́ báyìí ni. Ẹ wò tẹ́ pé wàá máa wo gbogbo cum yẹn lára ẹ̀pọ̀n yẹn báyìí. IPO wa ń tẹpọ̀n bọ òbò ìyàwó tiẹ̀, IPO ń dig ẹ̀. IPO yẹn náà wàá wá sí ọ́fíìsì níjọ́ kejì, yóò máa sọ fún wọn pé kó wọ́n máa worry, everything wọ́n under control. A máa wọ náà wo yẹ̀yẹ́ yẹn àsọkùnrin, gbogbo tó ń bò àsọkùnrin tó fi jọ́kùnrin, àṣírí ẹ̀ ti tú síta gbangba látara pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́. Ó wá lọ fẹ́ obìnrin òfò, obìnrin àdánù tó yẹ kó tún máa bò ẹ́ láṣìírí, òun náà wá tú ẹ́ níta gbangba. Ìwọ náà tó lọ fẹ́ slay queen, tó lọ fẹ́ slay mama, tó rí àwọn ọmọ tó wá láti ilé rílẹ̀ tó fẹ́ wọn, tó ní àwọn yẹn lókà, ó wá lọ fẹ́ ọmọ tó wá ń yẹ̀yẹ́ wọ. Jẹ́ ṣé IPO tó ń dówọ tí wọ́n fi wà ní àhámọ́ EFCC, ṣé ó máa kò ní máa tọ́jú fáìlì ẹ̀ sábẹ́ bóyá máa pẹ́ ń bẹ̀, ọ̀nà tó fi máa pẹ́ ń bẹ̀ lọ́ máa ṣọ̀nà. Tó bá dẹ̀ dípò fẹ́ bọ́ ń bẹ̀, yóò padà fẹ́ nǹkan sí ẹ lójú ń bẹ̀ yẹn tí wàá kú dànù àbí kò ya wèrè tó bá jáde kó rí ẹ̀wọ̀n yẹn. Òun la fi sọ fún ẹ̀yin Gen Z yìí, ẹ máa bá ara yín sọ̀rọ̀. Wá sí èní ò lọbẹ̀ yẹn, èmi mo kàn ya bẹ̀. Yorùbá máa ń sọ pé ibi tí à ń lọ kò jìnnà, àmọ́ ibi tá a máa yà òun ló pọ̀. Ẹ̀mí àlá àti Muhammadu kan ní kí n gba ẹ̀yin ọ̀dọ́ níyànjú lórí ọ̀rọ̀ gbèsè ayé yín ni mo fi yabẹ̀ yẹn, bí Màlẹ́kà Jìbìrìlì ṣe gbé wá nìyẹn. Àmọ́ wá sí tèmi, ó dá lórí dídá sí ohun tí ò kàn ẹ́ lórí ọ̀rọ̀ Ramadan. Oní Ramadan, Ramadan tí ò ń ṣe tiẹ̀, tó wá lọ ń ṣe yanjú ẹ̀ kò ń gbà bí ojú àlá yẹn o, tó wá lọ ń dá sí. Ṣe tiẹ̀ rí ẹ̀yin kan ojú àánú irọ́ tí ìwọ rò pé o níyẹn, tí ìwọ ò ríran rí bàbá tiẹ̀, ìyá tiẹ̀, àwọn ọmọ ìyá tiẹ̀, ìyàwó tiẹ̀, àwọn ọmọ tiẹ̀ àti àwọn àna ẹ, owó ojú àánú tiẹ̀ yẹn kò rí àwọn yẹn o. Ìwọ wá ń gbé ojú àánú irọ́ yẹn lọ bá àáfà 1000 akéwù tọrọ jẹ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà tán ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tó máa ru gbogbo problem Nàìjíríà káàkiri pẹ̀lú òṣùká wọn tó wà ládùúgbò ẹ̀ yẹn o, tó jẹ́ wípé lóòkì ó tún fapọ̀ns fún ìyàwó tiẹ̀ tó ń jẹ́ lójú yẹn o, ìyàwó tiẹ̀ tó pupa yẹn tẹ́ pé wọ́n lajú ẹlẹ́kọ̀ọ́ ń gba ọkùnrin kùnrin, wọ́n ń jẹ́ kí ìyàwó tiẹ̀ máa bóra pé ó ṣoge níjọ. Kí ni ìtumọ̀ bíbóra? Ṣé ìwọ ló ra cream tó fi ń bóra yẹn fún, àbí ìwọ ló máa ń dé ìtẹ̀ pé kó máa bóra? Àbí nígbà tó fẹ́ elevate owó nà bí ẹ̀ ló wá ń parọ́ tán wọ́n jẹ pé ara òun ti dúdú, òun fẹ́ ṣí gbogbo spot dúdú ara òun kúrò, ló wá ń bóra. Ìyàwó tiẹ̀ wá bóra mọ́ ọ lọ́wọ́. Ìwọ náà wò lọ wo fọ́tò ìgbà tó lọ fẹ́ kó ń láwọn òbí ẹ̀, kò wo fọ́tò ẹ̀ ń sìn, ṣé skin yẹn ṣó lè dá mọ̀ mọ́? Ṣé kò ti yàtọ̀ síra wọn? Ìyàwó tiẹ̀ fi ṣáìṣáì bóra torí àáfà 1000 tó wà ládùúgbò ẹ yẹn. Ọ̀lẹ wulẹ̀ máa ń mú bòdó. Àwọn ọ̀lẹ wọ́n máa ń lẹ́pọ̀n ńlá nítorí pé ọ̀lẹ ni wọ́n. Nǹkan tó ń wulẹ̀ rí láìlé lórí náà ni okó wọn yẹn, pọn wọn yẹn pé ah, obìnrin táwọn bá fi lé ìdó, obìnrin nífẹ̀ẹ́ okó púpọ̀ jù. So wọ́n ti believe pé okó yẹn nìkan lobìnrin nídìí. So ìwọ wá ń ṣiṣẹ́, ìyàwó tiẹ̀ ibi ò pa, ìyàwó tiẹ̀ wá ààyè 1000 tó wà ládùúgbò, nítorí pé tí ìwọ bá ti lọ bí iṣẹ́ tó ti yọ́zù lọ, 1000 ò ní iṣẹ́, àdúgbò ní ó jókòó sí, yóò máa wọ jàlámí àárọ̀ káàkiri, yóò àgàgà wọn new site yẹn. Àáfà wa máa ń rẹ́rìn kiri sáwọn ìyàwó níyàwó. Ó ti mọ time láti kọ́ bí aago 11 sí aago 1 yẹn, new site máa ń dá. Ìyàwó tiẹ̀ wà máa lọ rí crayfish, ó máa béèrè ṣọ́ní bọ́ǹfìtà, ṣọ́ní bílì, yóò máa kan géètì. Irọ́ ni, ó ń wá àwọn obìnrin tó soft tó máa dọ́gbọ́n ṣe kíni tó máa fapọ̀n sí ìyàwó tiẹ̀. Àáfà tó wà ládùúgbò yóò ti ń dò. Ọ̀dẹ ara tiẹ̀, ìwò ọmọ eléyìí, wàá tún wá di gbádàgbọ̀n lọ fún àáfà nínú oṣù kóṣù, oṣù Ramadan yìí, wípé kí ni pé ìwọ ń wojú rere àlá tú àáfà ló fi wá gbé bọ́ǹfìtà fáàfà. Ìwọ náà kàn imagine, kí ló ń fi bọ́ǹfìtà, mílìkì àti ṣúgà St. Louis ránṣẹ́ sí àáfà sí? Ìwọ náà kàn wò ó lọ́kàn ara ẹ̀, ṣé èèrà ni àáfà ni? Torí èèrà ló máa ń like nǹkan dúdú. Ìwọ wá lọ gbàárù, Ó wá fi nǹkan Ramadan ránṣẹ́ sí ọ̀lẹ, olè, alápámáṣiṣẹ́, akéwútọrọjẹ, akéwúrojọ́. Òun náà wá ń fi iná àtẹná ránṣẹ́ sí ẹ wípé Allah ti gbọ́ gbogbo àdúrà ẹ. Jọ, ṣé ìwọ mọ ìtumọ̀ iná àtẹná? Bí a jẹ́ kí n kà fún ẹ, kí lè wá tú fún ẹ. Ẹ wò ó, jẹ́ Surat Al-Kawthar. Ìtumọ̀ ó pọ̀ yẹ́ẹ̀yẹ́. Ìtumọ̀ ẹ̀. Kí ló sọ? Ó ní iná àtọ́ iná kàlíkàfà fasọ́lẹ̀ rọ̀bíkà wọn ní har iná ṣáni aka huwa làbtà. Ìtumọ̀ lédè káàárọ̀ òjíire pọ́nbélé, ó ní pé kí ni Allah ń bá Muhammadu sọ̀rọ̀ mi báyìí? Ó ní pé lóòótọ́ lóòótọ́ o, àwa Allah o, a ti fún ìwọ Muhammadu ní nǹkan tó dáa. Wàyí o, máa ṣe wúre, kó dẹ̀ máa rúbọ fún Allah nìkan. Tẹ́tí ẹ̀bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ dáadáa, kó láyọ̀ owó elépo tó wà létí ẹ̀yẹn. Ó ní kí Muhammadu máa ṣe wúre, kó dẹ̀ máa rúbọ fún ta ni? Fún Allah nìkan. Tí wọ́n bá ti wá ń ṣe lé ìwọ Muhammadu o, àwọn tán bá wá kórìíra ẹ o, kìíní yóò máa gé wọn dànù. Àwọn ọ̀tá ẹ, kìíní yóò máa separate wọn. Wàá máa dọ́ta mọ̀, wàá máa dọ́rẹ̀ẹ́ mọ̀, wàá máa dá ohun burúkú mọ̀ yàtọ̀ sí ohun rere. Ohun burúkú tó bá fojú jọ oore, oore tó bá fojú jọ bí, wàá lè máa mọ̀ yàtọ̀. Jọ, ìwọ wá lọ digbádàgbọ̀n fáàfáà, ó lọ gbàárù fáàfáà, àfáà wá fi iná tẹ́ná ránṣẹ́ sí ẹ. Jọ, báwo ni ọ̀rọ̀ Allah sí Muhammadu ṣe kàn wọ́? Torí Muhammadu ni Allah ń bá sọ̀rọ̀ mẹ́bàá. Kí ni ọ̀rọ̀ yìí ṣe wá máa jẹ́ prayer fún wọn? Ṣé prayer lélẹ̀? Ṣé ìwọ ni Muhammadu tí Allah fi Kùránì ránṣẹ́ sí? Kàn dáhùn. Tó bá ti lè dáhùn eléyìí, ọ̀rọ̀ á lè yí ẹ. Wọ́n ti jẹ́ kó believe pé kò ní gbàgbọ́ nínú Kùránì, pé gbogbo nǹkan tí Kùránì sọ, àwa mùsùlùmí ló ń bá wí. Jọ, níbo ni Kùránì ti bẹ́ẹ̀ sọ yẹn? Allah ń bá Muhammadu sọ̀rọ̀ jẹ́jẹ́ ara ẹ̀. Ìwọ wá lọ́hìn yẹn rí ti Muhammadu, orí rẹ bí Muhammadu, ó wá ń rí rẹ, ó ń fi rẹ sí ṣù Muhammadu, ó wá ń rí rẹ bẹ́ẹ̀ ni pé ìwọ làlá ń bá sọ̀rọ̀. Jọ, àwa olóye ọdún tá a fi lọ lé kéwọ́n lé Lárúbáwá, kí ojú wa tó là, ká tó rí wọn rí gbogbo ẹ̀ kedere. À ń rí àwọn kan náà díẹ̀ díẹ̀ tí ò make sense. Tá a bá béèrè, dọ̀kítùrù wa máa sọ pé ká má béèrè, kí bó ṣe wà ní ẹ ká gbójú. Àwa náà wá ń tọpẹ́, àwa ń ṣèwádìí ìgbà tá a ráṣì làjà pa. Ṣojú wá fojú ara ẹ ní kòǹgbà báyìí pé kí ni o kò mọ̀ọ́mọ̀ sọ́ra ẹ dẹrú fún àáfàá ni? Ṣé eléyìí ó jọ àdúrà lójú ẹ̀yin náà tẹnu? A máa parọ́ fún ẹ pé ìtọrẹ àánú dáa. Wá béèrè lọ́wọ́ 1,000 ọ̀lẹ olè yẹn pé ta ni kò ṣe ìtọrẹ àánú fún. Wàá máa gbọ́ pé àwọn àáfàá ni kò ṣe ìtọrẹ àánú fún, mọ́ṣáláṣí ni kò ṣe ìtọrẹ àánú fún. Jọ, ta ló wà mọ́ṣáláṣí? Àáfàá. Ọ́fíìsì ta ni mọ́ṣáláṣí? Ọ́fíìsì àáfàá ni. Wọ́n máa sọ pé mọ́ṣáláṣí ilé Ọlọ́run. Ṣé Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀? Ṣé kò ń ṣe àáfàá ló kọ́? Àwọn olóhùn gbogbo owó tó ń pa mọ́ṣáláṣí pé ẹ mówó wá, ẹ mówó wá jọ, ṣé Ọlọ́run ló ń kó lọ fún? Ọlọ́run kọ́ ni àlá, àáfàá ló ń náwó mọ́ṣáláṣí jẹ. Ìwọ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o lè ṣe ìtọrẹ àánú yẹn fún Kírísítẹ́nì àbóníṣẹ̀ṣe? Kó wá gbọ́ kàtìkàtì tí àáfàá máa sọ lẹ́nu bíi àlá. Ṣé ẹ̀sìn ìmàle tí wọ́n ń pariwo fún ẹ pé ẹ̀sìn àlàáfíà lélẹ́yìí, ẹ̀sìn aláwù tó dá gbogbo nǹkan, àlá yẹn ló wá ń dá àwọn èèyàn yọ sọ́tọ̀ọ̀tọ̀ pé à Kírísítẹ́nì lélẹ́yìí o, oníṣẹ̀ṣe lélẹ́yìí o, mùsùlùmí lélẹ́yìí o, ẹ má ṣe dáadáa síra. Ṣé Ọlọ́run ló sọ gbogbo eléyìí? Náà tí ìwọ Kírísítẹ́nì àbóníṣẹ̀ṣe olójú àánú irọ́, ó wà lọ wò ṣùṣù, ló wá fi nǹkan Ramadan ránṣẹ́ síta ní àáfà 1,000, torí pé kí ni? Kí ebi má bàa lu ojú àáfà àfọ̀dànù nínú oṣù ìtàjẹ̀sílẹ̀ yìí tí wọ́n ń pè ní oṣù Ramadan yìí. Wá gbọ́ ìró ìdùnnú tí Allah ní fún ẹ. Pápápá, kí ni àdíjì Sahih Muslim 2767 sọ? Abu Burda ló gba àdísì yìí wá. Ani nabiyyi sallallahu alayhi wa sallam qala yaji'u yawmal qiyamati nasun minal muslimina bisunubin amsali aljibali fayaghfiruha Allahu lahum wa yad'uha ala al-yahud wa nasara fima hasibu anna qala Abu Ruhin la adiri mímọ̀ ní ṣàkó qala Abu Buridata fa adastu bi'i Umar bin Abdul Aziz faqala abuka adasaka hadha ani nabi sallallahu alayhi wa sallam qultu na'am. Muhammadu ń sọ nínú àdìsí ń bíbá yìí pé kí ni ló bá di jọ́ gbéǹde àlìkìyámọ̀, tó bá ní àlìkìyámọ̀, kí nǹkan àlìkìyám dídìde, resurrection ló ń jẹ́ àlìkìyámọ̀. Tó bá ní yámọ̀ àlìkìyámọ̀, ọjọ́ ìgbéǹde ló túmọ̀ sí. Wọ́n ní lọ́jọ́ yìí tí gbogbo àwọn oníkálukú bá ti tò, tó ti tò níjọ níjọ, tó ti tò sẹ́yìn òjíṣẹ́ ìlú ẹ̀, tó ti lú wọn, oníkálukú wàá pọn báàgì sẹ́yìn. Báàgì yẹn tó bá wà ń bẹ̀ ní ẹ̀ṣẹ̀ ẹlòmíì tó máa pọn báàgì sẹ́yìn báyìí. Àgà àwọn olóṣèlú Nàìjíríà yẹn, ẹ mọ̀ cargo plane ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀rù ẹ̀ ṣe máa ń pọ̀ tó yẹn o, bẹ́ẹ̀ ló nìkan ti máa dá gbé gbogbo ẹ̀. Wọn ò ní rẹ́ẹ̀pù ẹ ibi tó ti máa lẹ́nájì láti gbé gbogbo ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó mọ̀ wá ṣáà gbé ẹrù ẹ̀ṣẹ̀ pọ̀n sẹ́yìn ṣá. So àwọn èèyàn wàá pọn ẹrù ẹ̀ṣẹ̀ wọn sẹ́yìn lórí kí wọn lọ́fi máa mọ̀ pé ah, eléyìí gbogbo ìgbésí ayé èèyàn ló pa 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 pa. Bí Abdulrahman Muhammadu Bello, àáfàá ọmọ ilé alẹ́gẹ nílọrin, ọmọ Fúlàní yẹn. Oníkàlùkù wàá pọn ẹrù ẹ̀ṣẹ̀ sẹ́yìn o, ó máa dàbí òkè, bí òkè Olúmọ nǹkan kan. Tó bá wá jẹ́ ìmàle làwọn tó ń ru ẹrù kẹ́rù tẹ́ṣẹ̀ wọn pọ̀ jù lẹ́yìn wọn, ẹ ò Allah ó wàá gbé ẹrù tó wà lẹ́yìn àwọn ìmàle yẹn, yóò wàá gbé kúrò, yóò wàá dà mọ́ ẹrù àwọn Kírísítẹ́nì. So gbogbo ẹ̀ṣẹ̀ tí ìmàle kan nínú ìlú kan bá wù, ọrùn Kírísítẹ́nì ìlú yẹn ló wà. Gbogbo ẹrù burúkú tí àwọn ìmàle gbé sẹ́yìn ara wọn jọ gbé dàlẹ́ kíámọ̀ yẹn, wọ́n máa bu ẹrù yẹn, wọ́n máa bù mọ́ ẹrù ẹ̀ṣẹ̀ àwọn Kírísítẹ́nì. So practically, tá bá dọ́run, ẹ̀yin Kírísítẹ́nì lẹ máa dáhùn fún ẹ̀ṣẹ̀ tí ìmàle kí ìmàle kan bá ṣẹ̀. Irú ẹ̀ṣẹ̀ Abdulrahmani Muhammadu Bello, ọmọlé alégẹ ní Ìlọrin, tó pa ọmọ ọlọ́mọ nípakúpa, ìpa ìfọnáfọṣù yẹn o, ẹ̀ṣẹ̀ tó dá yẹn sìn, Allah ò ní béèrè lọ́wọ́ Abdulrahmani. Ẹ̀yin Kírísítẹ́nì inú ìlú yẹn ni Allah máa bu pípa yẹn sí inú ẹ̀ṣẹ̀ díẹ̀ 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 díẹ̀, òun á wá free tiẹ̀. Tó bá dijọ́ gbèdà kí á mọ̀, wọ́n wá wà lẹ́jọ́ náà. Ohun tí Allah sọ mí báyìí nìyẹn. Ìwọ dẹ̀ wá tún wá as a Christian, ó yẹ kó ti rí bí Allah ṣe kórìíra tiẹ̀ tó. Ìwọ tó wá ń fi nǹkan ààwẹ̀, nǹkan Ramadan ránṣẹ́ sí àáfàá yẹn jọ, tó dẹ̀ yẹ pé tí àáfàá yẹn bá mọ yẹn sì tó gé ẹ lórí sí pípa ẹ tí àáfàá pa ẹ yẹn, ẹ̀ṣẹ̀ yẹn tó yẹ kó wà lọ́rùn àáfàá yẹn, ọrùn tiẹ̀ ló tún máa wà lọ́nà ọ̀run, nítorí pé ẹlẹ́sìn míì nìyẹn. Allah ò dẹ̀ nífẹ̀ẹ́ ẹni tó ń ṣe ìmàle. Kí ló tún fẹ́ sọ báyìí? Ilé ayé àáfàá ló fi sìn, ọ̀run ẹ̀ tún rè, àáfàá ló tún máa fi sìn. So oore tí ò lọ́pẹ́ ló ń ṣe kiri ìlú. Ṣé ìwọ ló kó bá àáfàá ni? Òun fetí ẹ pàǹpà bí etí àlá yẹn ó fi ń gbọ́ òdodo ọ̀rọ̀ nísìnyí. Tó bá yá, wàá máa rìn crayfish rọ́kọ̀ káàkiri online, wàá tún lọ já sí ìsọkúsọ àwọn àáfàá yẹn níbi tí wọ́n tún fi máa fi iná àti ìjìyànú sàárè fi dẹ́rù bà ẹ́. Wàá wá sáré food, wàá wá ká, wàá máa wá emotional, wàá máa sá pamọ́ torí kò fẹ́ jóná, torí pé ìwọ náà ò like kó máa yan òkété ní orí iná, kó máa yan ìgalà, kó máa yan ẹtu, kó máa yan olúbe, nǹkan kan bẹ́ẹ̀. Tó bá ti wá, ó ṣáà máa ń rí báwọn ẹran yẹn ṣe máa ń fẹ̀yìn lórí iná, wọ́n máa ń fi iná yẹn dẹ́rù bà wọ́n pé ìwọ máa jóná, pé tó bá ti tẹ́wọ́ Ramadan sí ẹni àáfàá tí wọ́n bá ti mọ̀, wọn náà wá tí wàá gbé gbogbo wá sí tí èmi mọ̀kọ́dà mọ́ álímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa tí mo gbé wá fún yín lénìí. Wàá sáré jù sígbó, wàá sáré tẹ́wọ́ Ramadan sí àáfàá, wàá sáré gba àáfàá gbójú mi lọ, nítorí pé èmi ń sọ pé kò sí iná, ìwọ ò gbàgbọ́. Àwọn àáfàá sọ pé iná wà, wọ́n wá gbàgbọ́. Ó rí pé ilé ayé ìyà ló wà, máa ṣẹrú lọ, kò sí wàhálà. Wọn ní ó nígbà tó òòrùn bá wọ̀ àbí tójò bá ti dá, kí ẹni tó gbọ̀n bẹ́ẹ̀ dání kó tó mọ̀ pé ẹrù ni. Ṣé rí gbogbo àwọn àáfàá yín gbàǹgbà, àwọn àáfàá ńláńlá yín Nàìjíríà, àwọn ọ̀lẹ, àwọn olè yẹn bíi Faruku Kíjìpá, kòjọ àáfàá, kòjọ babaláwo lójú màálù 16 ológun owó yẹn o, àti Taofik Akéwùgbà Pàǹdà tó pẹ̀lú Akéwùgbà Gold, ọmọ bá Akéwùgbẹ̀rú, àti Sàràfà tó ń rán mú sọ̀rọ̀, ọmọ ọ̀tá, ọmọ Rájí Gbádébọ̀ yẹn, ìmọ̀rànù tí wọ́n dé pọ̀tù láti Saudi, ìmúrànù alábàáyà tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́kẹ̀, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ ewújú yẹn, àwọn àmì Ọlọ́run kọ̀ọ̀kan. Gbogbo àwọn àǹfààní yẹn ló wà níbí báyìí, ló ń gbọ́ gbogbo lẹ́ṣọ̀ tí mò ń ṣe bí wọn ò lè sọ pínpín sọ fún wọn, wọn kàn ń fòdì ni wọ́n ń ká, wọ́n ń sá pamọ́ sínú kọ̀rọ̀ yàrá wọn, wọn ò lè wá bá mi sọ̀rọ̀. Èyí tó máa bí ìdákú wá challenge mi nínú wọn, kókò tiẹ̀ sọ̀rọ̀ pé kí n sọ̀rọ̀ nípa nǹkan kan, má dismantle wọn, nítorí pé òótọ́ ni màá sọ. N tó wà ní àdìsí àti inú Kùránì ni màá tú gẹ́gẹ́ bó ṣe wà ń bẹ̀. Mi ní ṣe tàkíyà. Àwọn àfọwọ́fẹ́ parọ́ fún ẹ, wọ́n wàá máa parọ́ yẹn lọ́nà tó máa dùn ẹ o. Wàá máa sọ fún wọn pé ebi ń pa mí, wọ́n á tu ebi yẹn ní ọ̀nà tó jẹ́ pé ebi ò lè pààyàn kú. A máa jẹ́ kó believe pé ebi dáa, ebi ń pààyàn, wọ́n ní ebi ń pààyàn. Ṣé kò ti mọ̀ pé ẹni tí ò bá jẹun yóò padà kú ni? Àfọ̀ máa sọ fún ẹ pé ò lè kú, n tó dẹ̀ máa pa ẹ, n tí ò ní pa ẹ, àfọ̀ máa fi dẹ́rù báyìí. Wọ́n á sọ fún ẹ pé ìyà kan wà nù sàárè, àwọn àkekèé ń bọ̀ aṣọ ẹ jẹ, àwọn ejò kan wá ń bọ̀ aṣọ ẹ jẹ nù sàárè. Ìwọ náà wò sàárè èwo? Ṣé nígbà tẹ̀mí ti lọ, tí ẹ pé ẹ̀mí tún ti lọ padà sí inú aláboyún míì tó máa bí ẹni yẹn lọ́la? Béèrè lọ́wọ́ ara ẹ̀, nígbà tó ń bọ̀ láti ilé ayé, ǹjẹ́ ṣé o rántí ibi tó ti ń bọ̀? Bẹ́ẹ̀ ló ṣe rí i. Tó bá sùn ńkọ́, ṣé o lè sọ ibi tó wà? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kò ṣe rí fún ìwọ kiri yóò tí o kọjú mọ́ nǹkan tó kàn ẹ́, tó jẹ́ wípé kí ni nǹkan ní nǹkan ló máa yanjú ẹ, kò ń gbà yẹn lọ́rùn sí. Sáré wá gbọ́ ìró ìdùnnú látọ̀dọ̀ Allah pápápá. Kí ni Quran 9, that's Surah Tawbah, immunity àṣegbé ló ń jẹ́ bẹ́ẹ̀, verse 17, kí ló sọ? Ó ní mọ́kànnà lil mushrikina an ya'muru masjidallahi shahidina ala anfusihim bil kufri ulaika habitat a'maluhum wa fi narihum khalidun. Ó ní ìwọ tó bá ti ń ṣe ìmàle o, tó wá lọ ń dá sẹ́ni àfẹ́sì tó jọmọ́ tí ìmàle, àbí tó jọmọ́ ti mọ́ṣáláṣí, àbí tó jọmọ́ ti ìmàle, tó jẹ mọ́ ti mùsùlùmí, Tó máì business yẹ, tó jẹ́ pé eye service bá tiẹ̀ jẹ́ ìkó ní nǹkan ló máa ranjú kó ń gbà wọ̀ ibi tí wọ́n pè é ló ń lọ. Ìwọ tó ń ṣe ìmàle, kí ló ń dá sọ̀rọ̀ ìmàle sí? Tó wá lọ wò ṣùṣù, tó wá wò pé, ah, mọ́ṣáláṣí ìyá ewúrẹ́ ń wọ ọbẹ̀ yẹn, ó dẹ̀ lọ ń yàgbẹ́ síbi àwọn adìẹ ń wọ ọbẹ̀ nǹkan kan, ah, ọ̀dà abẹ̀ yẹn ti ṣá, mo dẹ̀ ń tọ̀dà o. Àwọn at least èyí tọ́lọ̀ ń ṣe fún mi yìí náà, òun ló ń jẹ́ òun ló ń lọ yẹn, pé eléyìí ò lè affect mi náà. Kíkọ fún ọ ní agolo ọ̀dà mẹ́ta pé kàn fi kó mọ́ṣáláṣí àdúgbò yẹn, kó ń dọ̀tí àdúgbò, pé kóun náà lè fáyín, kó lè jọ mọ́ṣáláṣí tó pọ̀, ó ń disfigure àdúgbò yẹn, torí wọn ò ní kọ́ mọ́ṣáláṣí tó bá dáadáa. Ìkọ̀kúkọ̀ náà kọ́ mọ́ṣáláṣí torí kọ́ mọ̀ pé ilé àlá ni. Ìwọ wá wo pé kò beautify mọ́ṣáláṣí, wá fún ọ ní agolo ọ̀dà méjì mẹ́ta kọ́ lọ́ fi kọ́. Kí ló pa àlá sọ bí? Àlá sọ pé inú iná ló ń lọ, pé oore tí ò lọ́pẹ́ inú ló ń ṣe, kò dẹ̀ sẹ́ni tó bẹ́ẹ̀ ń ṣe. Àlá ló ṣe lẹ́nu kan, ìwọ náà tẹ̀ sí fúnra ẹ̀. Ṣé àáfàá kan ó jẹ́ kẹ́lẹ́ jáde sí etí fún ẹ? Wọ́n dẹ̀ ń rìn. Ìdí nìyẹn tó fi ń sọ pé wọn ò fẹ́ kí ṣọ́ọ̀ṣì máa ṣí nílẹ̀ Haúsá mọ́, nítorí pé kí ni mo ti máa ń sọ fún yín pé àlá o, number one enemy àlá, àwọn Christian àtàwọn Jew ni, nítorí pé àwọn yẹn lẹ̀sìn tó ti wà kí Muhammadu tó dé. Muhammadu fẹ́ lé wọn wọlé, ó wá ń kúkú oríṣiríṣi story jọ pé Allah sọ pé nínú Kùránì, Allah sọ pé. Ṣé Muhammadu ló mú Kùránì wá? Rárá. Èyí gbà tí Muhammadu lọ tán, after 60 years, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lọ kó Kùránì jọ. China lọ ti bá wọn bẹ̀rẹ̀ sí print ẹ̀. So Muhammadu kan máa ń sọ̀rọ̀ ẹni àwọn ẹni àwọn, so àwọn kan dẹ̀ ń tọ́jú ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ wèrè yẹn mọ̀ kí wọ́n sọ pé bàbá bàbá mi sọ báyìí ńgbà kan báyìí, kọ́ sọ pé tó sọ báyìí ńgbà kan báyìí, kọ́ sọ pé tó sọ báyìí. Wọ́n wá kó gbogbo ọ̀rọ̀ yẹn jọ, wọ́n kó papọ̀ sójú kan jọ. Ṣèbó yẹ kí Kùránì kan jẹ́ ìwé ìtàn lásán ni? Wọ́n wá create ẹ̀sìn sára ẹ̀ pé káwọn lè fi máa pawó. Ẹ̀yìn ẹ̀ wo ibi tí gbogbo ohun tẹ́ ń ṣe nu Ìsìláàmù ń kírun, ẹ̀ ṣe gbé ẹ̀ ń ṣàwọ̀ ohun dànù. Kùránì kò sí sínú àdìsí. Gbogbo nǹkan tí Kùránì àti àdìsí sọ ni pé kí Muhammadu máa ṣe ìwúre. Kí ni ìwúre ṣe jọ mọ́ irun kíkí? Ká máa forí kọlẹ̀, ká máa lòkè, ká máa kú, ká máa ga. Ìwọ náà wò, òun ni Kùránì yìí sọ ń bíbá ẹ pé kí ni ìwọ tí ò bá wà nínú ẹ̀sìn ìmàle, tó kí ń ṣe ìmàle, tó wá lọ ń dá sí àfẹ́ẹ̀sì mọ́ṣáláṣí àbẹ́ àfẹ́ẹ̀sì ìmàle bí irú oṣù Rọ̀mọ̀dán yìí, kó wá wó ṣùṣù, kó fi Milo àti Bournvita àti mílìkì, ṣúgà, kó fi ránṣẹ́ sí àáfà. Àlá sọ pé inú náà nínú ilé ẹ, pé iṣẹ́ tí òun ò bẹ́ẹ̀ ló ń jẹ́. Ṣé ara ẹ ti rọ̀ báyà bá rẹ̀ ò tí rọ̀? Family house ẹ wà ń bẹ̀, lọ fi ọ̀dà yẹn kàn bẹ́ẹ̀ pé owó lóní tó ń ṣàn tó mọ ibi tó fẹ́ ná sí, lọ fi tún family house yẹn ṣe nílùú yín. Àmọ́ ìwọ ń sá, ò fẹ́ kí àwọn àjẹ́ kan pa ẹ́ dànù, wo oníranù. Tún wá gbọ́ nǹkan tí same sura sọ ní verse 123. Kí ló tún sọ? Yá ayú alladhina amanu qatilu allazina yalunakum minal kufari wal yajidu fikum gilzatan wa'lamu anna Allaha ma'al muttaqin. Wípé kí ni ẹ̀yin ìmàle, ẹ máa bá àwọn tí ò ní gbàgbọ́ nínú àlájà tó bá wà ń sàkání yín, ẹ má jẹ́ kí wọ́n sinmi, ẹ má jẹ́ kán mí, ẹ máa ní wọ́n lára, ẹ máa bà tiwọn jẹ́. Kí ló fà á tẹ́kàn fẹ́ gba Ramadan? Àwọn school kan ní north, wọ́n ní àwọn ò ní tẹ̀lé decree tí àwọn ìmàle north ṣe pé kí wọ́n close school down fún period Ramadan yìí. Ẹ̀kọ́ àwọn school kan ń pariwo pé àwọn ò fẹ́, tó jẹ́ àwọn Christian school, pé ṣìbẹ́ làkúndínlógún Kùránì yìí sọ wà lẹ́ẹ̀dì ní tẹ́ sọ fún àtẹ̀fẹ́ gbé Islam dídí yẹn pé kóníkálukú máa ṣẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kí ló tẹ́ pé wọ́n fẹ́ títí yín àfẹ́ títí wá ń sìn? Wọ́n wá ní tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ máa ṣí school yẹn, àwọn ó dẹ̀ sun school yẹn pẹ̀lú àwọn ọmọ inú school ní time tó bá wà ní school, àwọn sun everybody papọ̀. Kí lẹ rò kó bí verse yìí ló bí ní tí Muhammadu Allah sọ ń bí gẹ́lẹ́ lélẹ́yìí pé kí ni ẹ̀yin ìmàle, gbogbo ẹni tí ò bá ti nígbàgbọ́ nínú Allah, tó bá ti wà ń sàkání, kẹ́ máa bá wọn jà, kí wọ́n máa rí yín pé ẹ lé. Allah ló tún sọ fún wọn pé kọ́ máa rí wọn pé wọ́n lé yín, pé òun Allah o, òun wà lẹ́yìn ẹ̀yin ìmàle, kẹ́ máa wà tó wùn láàrin ìlú. Tá a sọ ń bí ìlérí wọn náà tẹ́sí fúnra ẹ̀, kò fojú ẹ̀ kò ń gbà bí ojú àlá ẹ̀ tó ràn kalẹ̀ tí o ọ̀rọ̀ ilé ayé òye ẹ̀. Ìwọ wá lọ ń wò ṣoṣo, òun ṣe màlẹ́, ló ń fi nǹkan ọ̀rọ̀ ọ̀dọ́ ránṣẹ́ sí àwọn ìmàle jọ. Kí ló fi kàn ẹ́? Allah ò nífẹ̀ẹ́ ẹni tó ń bá ń ṣe ìmàle. Ìmàle nìkan làlá ríran rí. Allah tó lóun lòun dá ayé, tó dá ọ̀run, tó dá gbogbo nǹkan o. Ǹjẹ́ ṣé ó yẹ kó máa ṣe PDP, APC, Labour Party? Mo wá ń rí online lórí ìròyìn pé kí ni àwọn chọ́ọ̀chì nílẹ̀ Haúsá, wọ́n fún àwọn ìmàle ní àpò ráìsì, àpò ẹ̀wà, wípé kán fi gba rọmọdọ́nù jọ. Ta ló bẹ̀ wọ́n ń ṣẹ́? Ṣé ẹ̀ ń ṣe léyìí látara pé ẹ fẹ́ bribe wọn kí wọ́n má lè bá a kọjú ìjà sí yín mọ́ ni, àbí kí ni pàtàkì ìdùnnú ẹlẹ́wọ̀n yín tó ń sọ aago mọ́wọ́ ní àwọn tí wọ́n ń lérí fún yín pé kẹ́ má gbàdúrà nínú ilé yín mọ́, pé àwọn ò fẹ́ gbórúkọ Jésù mọ́ nínú ilé ẹ̀, ní onínú yàrá ẹ̀, pé tó bá ń gbàdúrà sọ̀rọ̀ sí Jésù, má gbóhùn sókè, kó máa ṣe kẹ́lẹ́kẹ́lẹ́ ni? Tọ́tọ́ wá ń sọ pé àwọn ò fẹ́ chọ́ọ̀chì mọ́ nínú ìlú àwọn, pàápàá jùlọ nínú Ramadan yìí, tó ń sọ pé school ó gbọ́dọ̀ close, gbogbo school ilẹ̀ Haúsá wọ́n ti pa alátàgbọ́n lo sẹ̀ríà nílùú wọn. Àwọn tó wá jẹ́ Christian school nu wọn wá yarí pé àwọn ò ní support wọn. Wá ń sọ fún wọn pé tó má bí aláya yín da.
Ẹ̀yin ẹ lọ sí school kẹ́ ẹ ṣí àtàwọn ọmọ yẹn o, àtẹ́bọ̀ làwọn máa sún papọ̀. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin náà wá ń sáré food, ẹ̀ ń sáré ká, ẹ̀ ń wá emotional, ẹ̀ ń sá pamọ́. Ẹ̀yin ò ṣe wá ní kí school resume, káwọn ọmọ yẹn wá wá, wọn lè ṣe é, wọ́n kàn ń la gírí, wọ́n jánu ni. Àmọ́ ẹ̀yin máa máa bẹ̀rù pé wọ́n máa dáràn sí yín lọ́rùn kankan. Ṣèbí ẹni tó bá dáràn náà ó mú. Ṣé constitution Nàìjíríà ní pé kí ọmọ máa lọ school nínú Ramadan ni? Ẹ̀sìn ó ti ń take over Nàìjíríà díẹ̀díẹ̀. Yín ara mo fi ń sọ fún yín pé Yorùbá, ẹ fura. Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n fẹ́ fi gbalẹ̀ wa. Wà wá rí ọmọ mùsùlùmí obìnrin, ò ní rí àpẹẹrẹ ọmọ káàárọ̀ òjíire lára ẹ̀ mọ́. Àpẹẹrẹ ìsìláàmù dẹ̀ ni wọ́n máa rí lára wọn níṣẹ́jú ìṣẹ́jú. Wọn ò lè múra bí ọmọ káàárọ̀ òjíire, kò ṣeé ṣe mọ́. Àbáyà lọ́wọ́ káàkiri. Èyí tó bá jàjà múra bí ọmọ káàárọ̀ òjíire yóò ṣàwégèlè Lárúbáwá. Kí ló dé? Ṣọ́ṣẹ́ pé fún wa ni. Ìkónilẹ́rú lélẹ́yìí ntí àwọn baba ńlá baba wa jà fún. Wọ́n jà fitọ́fitọ́ wọn káwọn òyìnbó má kó wa lẹ́rú. Ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ̀mí wọn lọ sí. Àwọn òjagun mọ́ǹsìn, àwa kàn ń sọ̀rọ̀ lórí ọgbọ́n orí ló dẹ́kun báyìí. Ẹ jẹ́ ká lo common sense wa. Ìgbà táwọn òyìnbó ti lọ tán ni pé àwọn ò lè fi idà ogun, àdá àkọ́kọ́ wa lẹ́rú mọ́, wọ́n máa ń kó wa lẹ́rú ọpọlọ through religion. Ẹ̀yin náà ẹ̀wẹ̀ yín tẹ̀ lọ́ ń ṣiṣẹ́ ní Saudi, tẹ́jọ́ ọmọ Nàìjíríà obìnrin, kí lójú yín rí? Ẹ̀yin náà máa sọ̀rọ̀, ẹgbóhùn sókè online. Ẹ̀yin tí Nàìjíríà tẹ́ ẹ̀ lọ́bì kan, tẹ́ ẹ̀ kúrò nínú oko Nàìjíríà yẹn lọ́nfẹ̀sìn bá ti yín jẹ́, nítorí pójú yín ò là. Ẹ jẹ́ kójú yín là. Ìsìláàmù àwọn Kùrẹ́ṣí ló ní, Muhammadu àwọn Kùrẹ́ṣí ló ní. Ilẹ̀ Haúsá wa ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ chọ́ọ̀chì pé kọ́ máa ṣe àwọn school tọ́ láwọn fẹ́ ṣí wọn, làwọn máa pa wọ́n pakúpa. Àwọn náà sáré fold, wọ́n sáré ká. Ẹ̀yin wá tún lọ ń gbé bag of rice, bag of ẹ̀wà, ẹ̀ tí wá lọ ń gbé fáwọn ìmàlẹ́ eléyìí. Ẹ̀ rí pé ọ̀lẹ ni àwọn Christian tó jẹ́ pé ṣebí gbogbo wọn la ṣebí ọ̀rọ̀ Allah towards Christian la kà nínú Quran àtàdé sínsìn wípé àwọn Christian ni wọ́n dáhùn fún gbogbo ẹ̀ṣẹ̀ tí ìmàle bá ṣẹ̀, àti pé Allah sọ gbogbo tí wọ́n táwọn ìmàle bá ti rí àwọn Christian kan máa dènà dè wọn, kan máa pa wọ́n pakúpa bí ẹran. Ṣé ẹ̀yin ò mọ eléyìí ni tẹ́tí wá lọ ń gbé oúnjẹ fún? Ṣé ẹ rí pé ọ̀tá yín gangan làwọn ìmàle ni? Èmi tí mò ń sọ̀rọ̀, ìmàle ni mí, ọmọ ìmàle ni mí, àwọn ẹbí mi ìmàle ni wọ́n, àmọ́ mi ń ṣe ìmàle mọ́. Mo ti kéwú, mo ti ráàjì Kùránì. Àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi, wọn ò ṣe ìmàle mọ́. Mo ti yọwọ́ gònú ẹ̀sìn, mo pè wọ́n jókòó, mo ṣàlàyé fún wọn ni wọ́n dẹ̀ rí tán. Gbogbo tí mo sọ, lọ ṣèwádìí lórí ẹ̀, kí wọn náà fojú ara ẹ̀ kò ń gbà bí ojú àlá yẹn kó rí, kó sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti róòtọ́ ọ̀rọ̀ àti wá sòótọ́ ọ̀rọ̀, ẹ máa máa fold, ẹ máa dọ̀lẹ́ àti make decision as ọkùnrin. Ó kàn pera ẹ lólórí ilé, ọ̀bọ ní ẹ, o lè sọ̀rọ̀ ṣáká bí ọkùnrin, kò sọ̀rọ̀ kọ́rọ̀ ẹ múlẹ̀. Pẹ́ẹ́tẹ́ pé ìyàwó tó tiẹ̀ fẹ́ gan, bóyá ìyàwó ẹ ju ẹ lọ lọ́jọ́ orí, àbí sugar mummy kan ló fẹ́ yàwó jọ, ṣé ìyẹn ló máa sọ pé ọjọ́ kọ òfi ọmọ torí owó lọ fẹ́ ìyá kan? Ìyá yẹn ò ṣe wá ọkùnrin tọ́jọ́ jẹ́ sàwáwù kí ó lọ fẹ́. Ìwọ wá rí obìnrin tó lówó lọ, ó lọ fẹ́, ó lọ bẹ́ mọ̀ yẹn níta ara àwọn ibi tí àṣẹ ọkọ ti nílé múlẹ̀ lélẹ̀. Nígbà tó bá lọ fóbìnrin tó ju ẹ lọ lọ́jọ́ orí, tó lówó ju ẹ lọ, gbogbo nǹkan ló fi ju ẹ lọ, ìwọ wá dàbí bọ̀yìbọ̀yì fún. Ṣé ìyẹn ló máa pàṣẹ? Irú yín, ọ̀tá ọ̀tá society ní. Nítorí pé tí àwọn ọkùnrin kan ta tọkùnrin ta bá ń sọ̀rọ̀ pé ó ṣe kí nǹkan ṣe lélẹ̀, ìwọ ọmọ máa wà emotional, wà máa ṣe jákujáku, ò ní lè sọ̀rọ̀ síbẹ̀, wà máa dètò wa rú. Pé ẹbí ẹjọ́ òkòkò ṣàlàyé fún wọn pé àlá ó ti ròyìn ara ẹ̀ inú àdìsí àti Kùránì pé òun ní òun ṣaṣara méjì lójú, òun ní ojú ajogun, ojú òun máa ń dẹ́rù bàyàn, òun dẹ̀ lápá ọ̀tún méjì, òun lápá òsì, òun dẹ̀ lẹ́sẹ̀ pàǹpà, ẹsẹ̀ òun lòun máa gbélé àwọn ìmàle nínú nájà náà mọ́jọ́ gbé láìpẹ́ àmọ́ tóun máa pariwo káàtì kàtì kàtìkàtì, tóun máa ṣó bóun ṣe wà powerful sí aláàlóṣe léyìí o. Ó wá ní ẹpọ̀n òun 6 feet bí àwọn sùmùrà ṣe máa ń wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú yẹn. Ó ní bẹ́ẹ̀ ló ṣe máa ń wé ẹpọ̀n mọ́ra jọ. Kí lára ń sọ ẹni tó lóun dá ẹ, òun dẹ̀ lòun dá ayé àtòun ọ̀run, kí ló ń fẹ́ kàn ṣe? Ìwọ náà kàn béèrè lọ́wọ́ ara ẹ̀, kí ló ń fi wo ṣe? Béèrè lọ́wọ́ ara ẹ̀, báwo ló ṣe máa lọ́wọ́ ọ̀tún méjì tó make sense bẹ́ẹ̀ yẹn? Ǹjẹ́ ṣé àwọn àáfàá ẹ bá ròyìn àlá fún ẹ pé bá àlá ṣe lè tó ń ṣe pé tó máa fẹ́ ròyìn àlá, wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa fọ Ọlọ́run ròyìn àlá bọ̀? Àlá fúnra rẹ̀ ó ti júwe bóun ṣe rí pé òun lélẹ́yìí, ẹ má fi nǹkan míì júwe òun, kẹ́ lè mọ̀ pé irọ́ làwọn àáfàá ń pa tó ń fi àlá àpọ̀lọ́run fún yín. Ẹ̀yin Christian, ẹ yé gbé nǹkan lọ fún àwọn ìmàle mọ́. Ọ̀tá yín pàtàkì ni wọ́n, ọ̀tá yín àkọ́kọ́ ni wọ́n. Ṣe rí àwọn ìmàle, gbogbo jíjẹ ní fún wọn o. Tí wọ́n bá fẹ́ jẹ àràmù tí àwọn ìgbà yẹn, wọ́n máa pè ní àlàálì, torí nǹkan tí ò dá ló máa ń pè láràmù lédè Lárúbáwá. Àní tí wọ́n fẹ́ jẹ àràmù sẹ́, àràmù yín, Quran verse wà tó bá kí ẹ̀. Tí wọ́n bá dẹ̀ fẹ́ kọjú ìjà sí yín láti pa yín dànù gẹ́gẹ́ bí Christian àtoníṣẹ̀ṣe, Quran verse wà tó máa bá kí wọn gẹ́gẹ́ bí àwọn takàtàn ẹ o. Tó máa fẹ́ bá yín fa wàhálà, ìyẹn lọ́wọ́ wa lọ fà jáde.
Gbogbo ìgbà tí wọ́n ń jẹ àǹfààní tó ń jẹ oúnjẹ yín, tó ń jẹ rice yín, jẹ wá yín, jẹ ẹran yín yẹn, wọn ò ní ríran rí verse yẹn gbà yẹn. Bọ̀ tí wàhálà bá ti dé, ọ̀tọ́ bá wọn fẹ́ create wàhálà torí ẹ̀sìn yẹn, wọ́n máa dájú time yẹn. Verse tí mo kà tán yẹn lọ́sọ̀ máa lò. Kí lẹ fi ń ṣeré bí orí snake? Ọ̀nà kan ṣoṣo tẹ́lẹ̀ fi gba ara yín lọ́wọ́ àwọn ìmàle ni kí ẹ̀yin gan kẹ́ dúró déédéé. Ìyẹn ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin Christian, tó bá ti rí pé dúró déédéé, pé ọkàn yín lé, ọ̀lẹ ni àwọn ìmàle, coward ni wọ́n máa ń dún mọ̀ òwú mọ̀ òwúrú ní. Torí ẹ̀ tó bá débi kan, population máa sáré kó lè pọ̀. Ọmọ àwọn máa tẹ́yìn náà bá ní pé àwọn pọ̀, ẹ̀rù máa bà yín kọ́ lè ṣe méje. Wọn ò lè ṣe kọ́kọ́. Tó bá ṣe ẹyọ kan, ẹ̀yin náà ṣe mẹ́rin. Tó bá ṣe mẹ́rin, ẹ̀yin náà ṣe mẹ́ta. Tó bá ṣe 10, ẹ̀yin náà ṣe 20. Tó bá ṣe 20, ẹ ṣe 30. Ara wọn máa rọ̀, ara wọn ò pẹ́ rọ̀, wọn ò lé. Èmi mo gbélé lárúbáwá ìmọ̀ye ọdún, mo rí wọn pé wọn ò lé. Wọ́n kàn wọ́n máa ń fẹ̀mí dínkù. Nǹkan ní ni pé àwọn òkè ẹgbẹ́ kẹ́mi àwọn lọ sí, káwọn ẹ̀mí àwọn máa lọ sí. Àwọn ìran lárúbáwá nìyẹn. Ó jẹ́ ìmàle, kò jẹ́ ìmàle, kò ní í ṣe pẹ̀lú bí ìran lárúbáwá ṣe rí. Ọ̀tọ̀ ní bí àlá wọn ṣe dá wọn. Kò bá jẹ́ yẹ̀wò dínú wọn, kò bá jẹ́ náà sọ́ra, kò bá jẹ́ ìmàle nínú wọn, ẹ̀mí wọn wulẹ̀ di wọn fojú dínkù. Ìyẹn ò ní í ṣe pẹ̀lú Islam. Ìwà wọn yẹn ni àwọn tán gbé Islam wá sí ilẹ̀ káàárọ̀ òjìrè ń báǹkì lé lórí pé ẹ̀mí àwọn yìí, pé àwọn lè fẹ̀mí dínkù. Irọ́ dẹ̀ ni. Ṣẹ́rí àwọn tilẹ̀ wa yẹn, yálà àwọn Fúlàní ni o, àbí àwọn Haúsá ni o, àbí àwọn ẹgbẹ̀rún kan àáfàá yẹn burúkú yẹn ni o, ọ̀lẹ ni wọ́n. So gbogbo ìhàlẹ̀ tí wọ́n halẹ̀ mọ́ yìí yẹn, wọ́n ń dẹ́ mọ́ ní. Tó bá ti halẹ̀ yín náà halẹ̀ padà. Tó bá ní kẹ́ má ṣe nǹkan yẹn ṣe, tẹ́ bá rí pé ẹ ṣe, wọ́n ní ṣe nǹkan kan. Òkè nígbà tó gbé ṣẹ̀ríà dé lọ́yọ̀ọ́, ṣe wọ́n sọ pé àwọn làwọn pọ̀ tí àgbà ṣẹ̀ríà, kí ló ṣẹlẹ̀? Ṣèbí ẹ̀yin kan ń bẹ̀rù pé ẹ jẹ́ ká gba ṣẹ̀ríà yìí lọ́wọ́ wọn kó má bàa dá wàhálà lẹ̀. Ìjọ táìpò ti gba ṣẹ̀ríà, ó ṣe kí ògàn ti kú báyìí, tó má ti parí dá gbogbo nǹkan tí ò dá ń pa yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí rí. Gbogbo nǹkan tó ń ṣe òdẹ̀ bẹ̀rẹ̀ kò ní bẹ̀rẹ̀ sí dá sí. Gbogbo nǹkan tó ń ṣe ò ní padà dá lójú wọn mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí pa ẹ́ dànù ni. Ṣé akọ ṣẹ̀ríà lọ́yọ̀ọ́ àbá àkọ́? Despite báyìí pé Ọ̀yọ́ wọ́n pọ̀ lọ́yọ̀ọ́, àwọn Ìsìláàmù pọ̀ lọ́yọ̀ọ́, àwọn ìmàlẹ́ pọ̀ lọ́yọ̀ọ́, ṣẹ̀ríà ó ti di igbó rere tí à ń gbóhùn sóko òjìrì onílẹ̀ káàárọ̀ òjìrì àlè gbúrò ẹ̀ mọ́. Ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Ṣètọ́nì tó wà ní Ṣókótó tó pẹ́ ẹ̀ sọ́tà yẹn, ṣé òun kò dá sí jọ? Kí ni èrè wo lọ́bọ̀ wọn jẹ bọ̀ lẹ́yìn ọkọ̀ ìtìjú náà padà jẹ? Ṣé ara wọn ò rọ̀? Bọ́n ṣe máa halẹ̀ nìyẹn. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dúró déédéé, ẹ dúró dọ́gbadọ́gba, ẹ yé bẹ̀rù àwọn yín, àwọn ìmàle yín mọ́. Ọ̀nà kan ṣoṣo tí àlàáfíà fi lè jọba láàárín ẹlẹ́sìnkẹ́sìn tí wọ́n pera wọn ní ìmàle yẹn ẹ o láàárín ìlú ni pé tó bá ṣe hó, kẹ́yìn náà ṣe hó, tó bá ṣe hé, kẹ́yìn náà ṣe hé. So ìwọ tí o kì í ṣe ìmàle tó lọ ń fi nǹkan rọ̀mọ̀dánù ránṣẹ́ sí àáfà 1,000, òun tọ́jà ní. Ǹjẹ́ ṣó mọ̀ pé òun tọ́jà ni? Jẹ́jẹ́ ni ìbílísì aláṣẹ ìtọ́nu jókòó tó wá lọ ń farun gbọ́n wọn. Ṣé àáfà képẹ̀ pé ebi ń pa òun? Kí ló ń tọ́jà sí? Kí ni ọ̀rọ̀ ẹ̀sìn ìmàle ṣe kàn ẹ́? Ìwọ náà béèrè lọ́wọ́ ara ẹ̀. Ìwọ lè máa rò pé Yorùbá kan náà lẹ́jọ́ jẹ́, àmọ́ Kùránì ò mọ̀ nípa pé ìwọ jẹ́ Yorùbá o. Ní tí Kùránì sọ fún wọn ni pé mùsùlùmí lọmọ ìyá mùsùlùmí. Wọn bá pé tí ìyá àti bàbá ẹ̀ ò bá ń ṣe ìmàle, kó bá wọn jà, kó pa wọn dànù. Tí Islam sọ fún wọn nìyẹn, tí Kùránì sọ, tí Muhammadu sọ, tá Allah sọ nìyẹn. Tí wọ́n bá fẹ́ lù ẹ́ ní jìbìtì, wọ́n á máa sọ pé nǹkan kan náà kọjọ ní àwọn Yorùbá kan náà jọ ní wá, ẹ máa wo tẹ̀sìn, Yorùbá kan náà jọ ní wá. Wọ́n ń tàn ẹni ó fẹ́ gbẹ́rù rẹ̀ lórí látẹ̀yìn. Tẹ́wọ́ sí èmi Mùkádàmù Alímọ̀kọ́ mọ̀lẹ́ o, oníwàásí àgbáyé, bàbá yín dáadáa. Torí kò rọrùn kíkí wa máa tú owó àṣírí ńláńlá yìí fún yín bíbá yìí lójoojúmọ́. So rọra tẹ special thanks button tó ń wò kò gbà ń bẹ̀ yẹn, ẹ ò kàn ra just one click ní péré. Click kó tẹ́wọ́ sí mi, $500, $100, $10, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Iye tí Allah bá fi sí ẹlẹ́mìí pé kó tẹ̀ sí mi, tètè tẹ̀ sí mi, mo nídìí owó. Ọmọ káàárọ̀ òjíire pàtàkì ní mí, ilẹ̀ káàárọ̀ òjíire lèmi represent o. Mi ò mọ̀ nípa ẹ̀sìn kankan o, torí Ọlọ́run ọba tiwa kò lẹ́sìn o. Ọlọ́run ò ṣàlàyé fáwọn akóhun lẹ́sìn kankan pé ká máa forí ká máa larí mọ́lẹ̀ o. Ẹ má jẹ́ kí àwọn tí ò níran kọ́ máa fi Ọlọ́run pe Allah fún yín, kọ́ máa fọ Ọlọ́run pe Jésù fún yín o. Irọ́ ni gbogbo wọn ń pa. Ẹ lajú yín o. Tẹ bá rí ohun tó rú yín lójú, tẹ fẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ comment sí mi. Ẹ̀yin tẹ bá wà lórí TikTok náà, lórí Ilé Kéwú TV, ẹ rí ṣàwọ̀ sí mi ń bẹ̀, kẹ DM mi, màá fèsì fún yín o, màá dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Tá a sọ lẹ́nìí, Ọlọ́run oníṣe lásọmọ fún wa. Àwọn la máa wá, èyí la máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi.